Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
You don't think of the children that you gave birth to. You don't pray to have rest of mind on your children as time goes on in future, for God's sake. Ẹ fẹ́ káwọn ọmọ yín máa jòkó kó máa ṣépè fún yín. Ẹ pé yín lẹ fọwọ́ fa ègún sórí àwọn. Ah, ọ̀rọ̀ yín ó sún Ọlọ́run gan pàápàá kò yára ayé. Honestly, ẹ tún parọ́ mọ́ òkú ọ̀run pé ló fẹ́ lọ fìyà ìyá ẹ̀ ṣògo owó. Ibo lẹ ti gbọ́ yẹn? Ẹ tún ṣépè fún àtikútíkù ẹ̀ lọ́nà ọ̀run. Ẹ̀yin tẹ́ wà láyé gan pàápàá, kí ni dáúdà yín dà? Tẹ́ ẹ bá da nǹkan kan ni kò yẹ kẹ́ ẹ máa think pé ẹni tó ti kú ó tún fẹ́ lọ fìyà ẹ̀ ṣògo owó. Ẹ kò yẹ kẹ́ ẹ máa follow àwọn dumb people, àwọn tí wọ́n ní làákàyè, àwọn old fool, àwọn stupid and idiot nonsense people.
Bí ẹ Jẹ́ yẹ́ in English bí àṣà àǹtí mi ra àwọn low livers.
Honestly, kí ló dé? Ah, because ọ̀rọ̀ gbogbo yín ti sú mi o. Ẹ tẹ́ lọ jòkó, kẹ́ ẹ sùn kàkà, kẹ́ ronú tí èèyàn ọmọlúàbí máa ń rò. Kẹ́yìn gan wò pé ṣé ẹni tẹ́ ń jà fún yìí, ṣé ó right àbó wrong? Because àrùn ojú àti àrùn etí ni kò kí ń ṣàrùn nú. Torí tá a bá ní àrùn nú ní inú jìn, kò sẹ́ni tó lè àlè àwa tá a nínú ga àlè rínú ara wa.
Follow the host, follow the host.
So what are you people now saying? I don't know. Ah, ayé yín ti bàjẹ́ o.
Follow the host, follow the host.
Ìgbà yín ti Ó ti bọ́lẹ̀ bí ọsàn tó wọ̀. Honestly, ẹ inú yín bu ẹ̀dẹ̀ rọrùn sa. Ah, ah.
Keep following the host.
Ẹ wo, mo stop for now, ẹ ṣé.
All right, thank you so much. Can we have you talk for me? Talk for me.
Ah, good afternoon, everybody. Good morning, good evening, wherever we are. A kú iṣẹ́ náà. Bọ̀dá láti ẹ kú iṣẹ́. Mi jẹ́ èèyàn kan tó kàn máa ń dúró sísàlẹ̀ tí kò kì í fẹ́ sọ̀rọ̀, but ṣẹ́rí voice note tí mo gbọ́ yẹn, ó touch me gan seriously. Ó touch me gan gan gan. Ah no, kò ṣé human being ṣá ni àwọn èèyàn kan kì í ṣe human being o. Mi rò pé human being ni wọ́n, because tó bá jẹ́ ìyá tó jìyà lórí ọmọ, tó tọ́ ọmọ, tó bá jẹ́ single parent, ò lè ever sọrú nǹkan tó ń sọ yìí, tó mọ ìyà tóun jẹ lórí ọmọ, tó mọ ìṣẹ́ tóun ṣẹ́ lórí ọmọ, tó fi tọ́ ọmọ, tó wá di àsìkò tó yẹ kó jókòó kó máa jẹun, kírú nǹkan báyìí wá ṣẹlẹ̀ sí, káwọn èèyàn wá jókòó, kán fi time wọn sílẹ̀, kán fi everything tán ní sílẹ̀ láti máa wá justice nǹkan tó ṣe ọmọ yẹn, káwọn èèyàn kan wá máa sọ̀rọ̀ báyìí. Ah no, ẹ jẹ́ káwọn èèyàn ronú bá ṣe máa ṣe dáadáa. This is too much, this is too much. Ọmọ yìí jẹ̀yà láyé títí títí kó tó di pé ó kú. Ó tún kú náà, ẹ tún fún òkú ẹ, ẹ tún fún nísinmi. Well, no, mi ò blame wọn, mi ò I don't blame them. The only person tí mo blame ni Abọ́sẹ̀dé. Tó bá yẹ pé Abọ́sẹ̀dé jókòó, ó tọ́ àwọn ọmọ ni, ó mọ rírì bí ìyà tí òbí máa ń jẹ lórí ọmọ, kò ní in the first place, kò ní allow gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó ṣẹlẹ̀. But ẹni tí ò tọ́mọ, tí ò mọ̀yà tí òbí ń jẹ lórí ọmọ, kí ni ò lè ṣe? Èló ni wọn lè fi báyìí ẹ̀? Torí pé kò rí rírí lórí Mohbad, kò rí rírí lórí àwọn sọmọ tó ti gbé sílẹ̀ tí ò rí ẹ for good 15 years, ló wá fẹ́ mọ bí ọmọ yẹn ṣe, bí nǹkan tí ọmọ yẹn go through kọ́mọ yẹn tó dàgbà. So kò lè Ún torí kò jìyà lórí ọmọ rárá, kò jìṣẹ́ rárá rárá rárá, kò jìṣẹ́ rárá lórí ọmọ. Tó bá jìṣẹ́ lórí ọmọ ni, tó lálàṣí, tó sáré, kò ní in fact, kò ní jẹ́ kó dé level yìí, kò ní jẹ́ kó dé level yìí rárá. I am so, mò ń sunkún fún Abọ́sẹ̀dé, ẹkún ọjọ́ alẹ́ mò ń sun fún Abọ́sẹ̀dé, nítorí pé ẹkún ọjọ́ alẹ́ ló fi ń ṣeré. Nígbà tó o kó àwọn Mohbad sílẹ̀, ó lọ bímọ fẹ́lòmíì. Mohbad lówó lọ́wọ́, pè é padà. Àwọn tó bí sọ̀hún náà, ó tún kó wọn sílẹ̀. Ó mọ ìhà tí bàbá wọn, nǹkan tí bàbá wọn ń ṣe tó fi ń take care àwọn ọmọ yẹn. Ó dẹ̀ gbàdúrà kó jẹun ọmọ. Ah, Abọ́sẹ̀dé, ah no, kò ó lè jẹun ọmọ. Kò ń ṣe pé kò, mi ò rò pé ó máa jẹun, ó lè jẹun ọmọ ní. Tó bá kù ṣẹ́jú kan kí iṣu ọmọ jiná fún ẹ jẹ, wàláì tàláì, small be lie, ó máa ju ẹ lẹ́nu, ó máa gbóná lọ́wọ́ ẹ, ó máa ju ẹ lẹ́nu fàyàfàyàfàyàfàyà. Ò ní rídìí jókòó dípò tó fẹ́ rẹ́nu jẹ oúnjẹ ọ̀hún. Ìwọ lèmi rí bá wí o. Sórí gbogbo àwọn tó ń sọ̀rọ̀, tó ń bú ọmọ ẹ, tó ń ṣe gbogbo, mi ò rí wọn bá wí. Wọ́n ní tògiri ò bá lanu, aláǹgbá ò lè kó síbẹ̀. Tó o bá ti fi àyè yẹn sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, tó ti dúró sí bí ìyá gidi, tó tọ́ ọmọ, tó dúró, tó jìyà lórí ọmọ, ó jìyà lórí ọmọ, fẹ́ jọ̀rọ̀ ọmọ. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ibo náà ti ń ṣe? Ó jìyà lórí ọmọ wa ló fẹ́ jọ̀rọ̀ ọmọ. Torí ẹ̀ ló ń jẹ ọmọ yẹn ò ṣe dúró fún ẹ̀. Ó dẹ̀ tún wá ronú pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó rí inú ẹyọ kan báyìí, ó rí rò. Abọ́sẹ̀dé, ó ti tán fún ẹ o, ó ti tán fún ẹ, torí kò sí assurance pé o lè jèrè àwọn tó kù náà o. Kò, ó ti tán fún ẹ pátápátá. Abọ́sẹ̀dé, ó ti tán fún ẹ o, ó ti tán fún ẹ o. Ẹ mo ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ ń sọ̀rọ̀ sí Mohbad, ẹ ronú pé ẹ̀yin náà bímọ. Kọlọ́run má jẹ́ kí iná ọmọ jó gbogbo wa. Iná ọmọ leléyìí tó jó bàbá yìí, ẹ dẹ̀ tún wá dúró nídúró pé ẹ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ rántí pé ẹ̀yin náà bímọ o, ẹ rántí pé bímọ o, ẹ rántí pé bímọ. Ẹ dẹ̀ gbàdúrà kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sọmọ tiyín. Ẹ rántí pé bímọ o. Ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé yìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ká má rò pé abọ́kùnrin abóbìnrin. Ẹni tí ò bóbìnrin ó bọ́kùnrin, ẹni tí ò bọ́kùnrin ó bóbìnrin. Ọmọ ọlọ́mọ ń jẹ́. A dẹ̀ gbàdúrà ká sunkún lórí àwọn ọmọ wa. Èèyàn kan wà lánàá padà, ó ní àkútúkù. Ah, Jesus Christ, Jesus Christ, this is so so painful, so so pain. Mi ò ń ṣèyàn tó máa ń sáré bọ́ sórí kinní láti sọ̀rọ̀, mo kàn máa ń dúró sọ́ndà ni, but eléyìí ó touch me, ó touch me, ó touch me gidi gan ni, gidi gan ni. Gbogbo àwa tá a dúró pẹ̀lú inú kan àti ọkàn kan, tá à ń wá justice fún Mohbad, à ní fojú sunkún ọmọ, à ní fara gbàwẹ̀ lórí ọmọ. Tó bá kù ìṣẹ́jú kan kí ibi kó ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run á gbé fò wá dá. Àwa fẹ̀yìntì, á jókòó, àfẹ̀yìntì, á jẹun ọmọ. A máa rí justice o, ó kàn lè pẹ́ ni, but justice, this justice, this justice tá à ń wá yìí, we are going to see it. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lè gbé mi bọ́lẹ̀ kẹ́lòmíì lè.
All right, thank you so much, Tope Fumi. Thank you.
You're welcome. You're welcome.
Yes. So, Ara Emmanuel. Ara Emmanuel.
Ẹ kú ètò. Ẹ kú àtàárọ̀.
Yes, sir.
Mo kí everybody o. Yá, mo rọra jáde díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí mo wọlé ni mo rí pé ẹ ti ń play voice kan, lèmi náà fi ń request pé kẹ́ ẹ replay ẹ̀. Mo ní ìrírí kan nípa àwọn èèyàn tán bá jẹ́ èèyàn bíi àwọn èèyàn tí ò dáa. Tí ọ̀rọ̀ bá pa èèyàn àti wọn pọ̀, tán bá rí i pé àwọn làwọn ṣe àìdáa, tán wá rí i pé ojú ti fẹ́ ti àwọn tàbí àwọn máa jẹ̀bi, bóyá ibẹ̀ yẹn bá jẹ́ bí àárín èèyàn tó pọ̀, wọ́n wá da ọ̀rọ̀ yẹn rú kó má bàa lójútùú.
So wọ́n mọ̀ pé ibi táwọn bá ti da ọ̀rọ̀ yẹn rú, ọ̀rọ̀ yẹn ò ní ṣe é sọ. So everything can go away. Mo ní ìrírí kan. Bàbá kan ní gbogbo èèyàn tẹ̀ ń wò tó ń rìn lórí ilẹ̀ kọ́ lọ́lọ́run dá. Ó ní èèyàn míì wà tó jẹ́ pé ìgbà táwọn òbí ẹ̀ fẹ́ bí, bóyá wọn ò rọ́mọ bí, bóyá wọ́n rìnrìn àjò kan tàbí kan, pé òun kọ́ṣẹ́ lọ́wọ́ babaláwo kan, nǹkan nǹkan, pé babaláwo yẹn á wá fún wọn ní iṣu pé kán lọ gbìn ín. Tán bá ti gbin iṣu yẹn, tẹ́ni yẹn bá ti lóyún, oyún yẹn máa máa dàgbà. Kí ni mo fẹ́ mú ní àpẹẹrẹ níbi ọ̀rọ̀ yẹn ni pé mo ronú sọ̀rọ̀ tí bàbá yẹn sọ dáadáa pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, because tẹ bá rí oríṣiríṣi èèyàn tó wà láyé yìí, tẹ bá study ẹranko, ẹ máa rí ẹranko míì, bóyá ẹranko inú igbó tàbí ẹranko inú ilé, ẹ rí ìwà ẹranko yẹn nínú ènìyàn tó dàbí ènìyàn bá a ṣe ń sọ̀rọ̀ ìtọ́lọ́ńdá, tó lẹ́sẹ̀ méjì, tó lọ́wọ́, tó lójú, tẹ́yà rẹ̀ pé ẹ rí ìwà ẹranko yẹn nínú ara ènìyàn. So tẹ bá dẹ̀ study ẹranko in other way round, ẹ rí ìwà ènìyàn nínú ẹranko, pàápàá nínú ẹranko lé. Tí ẹranko kan wà tí gbogbo èèyàn mọ̀ tó common, ajá. Ajá sábà máa ń ní ìwà yẹn. Ẹni tó bá ń sin ajá tàbí ẹni tó bá jẹ́ dog lover, ẹ máa rí ìwà tó jọ ìwà èèyàn lára ajá. So for láti máa jẹ́ kírú ọ̀rọ̀ tírú àwọn èèyàn báyìí bá ń sọ kó bá yàn nú jẹ́ mi ò pẹ̀lú nǹkan tí a fèsì ni o. Nǹkan tí wọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀ gangan lẹ́yìn èèyàn put in place. Wọ́n fẹ́ káwọn máa sọ ọ̀rọ̀ tó lè máa bà yín lọ́kàn jẹ́, pé táwọn bá ti ń sọ ọ̀rọ̀ yẹn, àwọn yìí tí yín nìyẹn. So irú àwọn eléyìí, ṣéyàn làwọn eléyìí? Ṣùgbọ́n Yorùbá sọ pé ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé òkè ń jìnnà. Ṣẹ́rí, kò sí nǹkan téèyàn lè ṣe.
Follow the host, follow the host.
Ó ṣe dáadáa ní o, ó ṣe ó kù díẹ̀ káàtó ní o, wàá gba ẹ̀san kó tó kúrò níbi tá a wà yìí. Mo ti rí àìmọye, ṣùgbọ́n ó lè jẹ́ pé nígbà tẹ́lómi bá ń gba ẹ̀san tiẹ̀, àwọn èèyàn tí ò mọ nǹkan tó ti ṣe sẹ́yìn rárá rárá, wọ́n wá lè máa káàánú ẹ̀.
Aunty Monsura Odesanya. I love you.
Wọ́n lè máa káàánú ẹ̀ níbòmíì pé à kí ló wá ṣe ní ìtọ́rọ̀ ẹ fi rí báyìí? Nǹkan tó ti ṣe ló ń gbèrè. Ṣé ní gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ má jẹ́ kọ́rọ̀ wọn mú fún yín. A lè gbọ́ o ní ìdí, a lè gbọ́, èèyàn lè gbọ́, èèyàn kan tó máa wo ibi tán kù sí ní ẹ get mi. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ gangan pé táwọn bá ti ń hit yín yẹn, because ọ̀rọ̀ ti ń dàrú mọ́ wọn lọ́wọ́, wọ́n á rò pé kí làwọn lè ṣe. Ah, ẹ jẹ́ ká máa dàrú nǹkan tí Mohbad ò sọ, ẹ jẹ́ ká sọ pé ó sọ. Nígbà tí wọ́n lè sọ pé Mohbad fẹ́ fìyà ayé ṣògùn owó, ṣé wọ́n ní bàbá tó bí Mohbad tó wà láyé pa bàbá ẹ̀ ni? So kí ni irú àwọn èèyàn yẹn wá fẹ́ sọ tó fẹ́ lè máa disturb mental health tẹ̀yìn? Ẹ kàn dust wọn pa àwọn eléyìí, ẹ fi wọ́n sí category ẹranko. So tẹ́ bá ti place wọn síbi tán wà, kò sí nǹkan kan tán lè sọ tó lè mú fún yín. Ẹni tọ́rọ̀ tí ẹ bá ti ń mu, tó bá sọ̀rọ̀ bí èèyàn, ẹ rí bí èèyàn. But irú àwọn yẹn kí wọ́n máa sọ̀rọ̀. And mo mọ̀ pé obìnrin máa ń wá emotion o. Mo understand ẹ̀yin tẹ́ jẹ́ good mother, but don't let their words or their action, don't let it move you. They are nuisance. Ẹlòmíì wà nù òyìnbó nù wọn tó jẹ́ pé kó àkùfò ló yẹ kó wà. Ìlú òyìnbó ò yọ lára ẹlòmíì. Gbogbo nǹkan tó dáa tó rí nílùú òyìnbó kò materialize nínú ilé ayé ẹ̀. So that is just it. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan. Thank you.
Yes, sir.
All right, thank you so much. Yemsto. Yemsto.
Gbogbo ilé o.
No.
Látọ̀ olórí ẹbí ẹ̀gbọ́n mi.
Mo yẹ bí wọn náà ti sá lọ ni.
Ọjọ́ 3.
Mo ti bó ti bá wọn lọ ni.
Dára mi sá lọ bo. Network ló já mi. Tí mo tún wá gbọ́ ilé ọ̀rọ̀ ilé ìdùn mi gan, ó shock mi bákan. Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán Àǹtí Perry, Àǹtí Deborah, Àǹtí Deborah, ẹ jọ̀ọ́, tá a bá ti sọ̀rọ̀ tán. Ẹ jọ̀ọ́, gbogbo tá a bá ti sọ̀rọ̀ tán, Àǹtí Deborah, gbogbo àwọn tó jókòó tó ń sọ ọ̀rọ̀ yìí fún Mohbad tó fi kú yọ yìí, wọ́n máa gba sáàmù ọjọ́ 7 ní kẹ́ bá mi fi kàlé wọn lórí, wọn dẹ̀ ní jèrè ọmọ tó bá tara wọn jáde. Lákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ṣé tí ní gbogbo ìtọ́ wá sọ fún wa yẹn, Wọ́n mọ̀ mọ̀ torí pé wọ́n mọ̀ wípé àṣírí Wùnmí ò bò mọ́. Àwọn fúnra wọn mọ̀ pé Wùnmí ó mọ̀ nípa ikú Mohbad. Wọ́n dẹ̀ mọ̀ wípé àṣírí ò bò mọ́. Ẹ wá wò ṣùṣẹ́, wá ń ra èébú fún ọmọ tó ti kú. Ẹ wá ń borúkọ ẹ̀ jẹ́. Tó tọ́ Mohbad ti kú o, kò sí tó kàn wá o.
Mi mọ̀ tán
Ṣòtúrí ìwọ Wùnmí, kò sí nǹkan tó lè fi wọ́n. Aṣọ ẹ̀wọ̀n ẹ ó wà nílẹ̀ o. Mo dẹ̀ mọ̀ yí pé láàrin ọjọ́ tí wọ́n bá dájọ́ fún ẹ, kò ní pọ́jọ́ 3, wọ́n máa yẹgi fún ẹ, ó máa kúkú yẹn. Wùnmí, kò sí nǹkan tó lè fi wẹ̀. Kó wẹ̀ nínú àgbo báyìí, àṣírí ẹ̀ máa máa tú ní gbogbo nǹkan tó bá ń dì pé kí àṣírí ẹ̀ máa kó máa bò. Wùnmí, àṣírí ẹ̀ máa máa tú síta ní báyìí. Gbogbo ẹ̀dá kẹ́dà tàbí lóbi tàbí tàbí ṣe abẹ́gbẹ́ jáde tó mọ̀ nípa àṣírí yẹn, àjàtúkálẹ̀ máa máa jà, gbogbo máa máa tú ẹ síta ni, àṣírí ò ní bò. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin wá jókòó tí iye olórí burúkú tó lógo yẹn tó fẹ́ fi ògo Mohbad tó fẹ́ fi boost, olórí burúkú tó ní òun kí òun ṣí àmà dàbí baálẹ̀ dàbí kí ló pé rẹ̀, kò ní fíwáàsì tó ń wò torútorú ló fi ń ṣe program pẹ̀lú àwọn olórí burúkú, àwọn obìnrin tó ọ̀rọ̀ kan gbé wọn sílé, wọn ò láyọ̀ látàárọ̀ dálẹ́ rí. Èèyàn bíi 17, 15, torútorú ló máa fi jókòó. Ọ̀túnba olórí burúkú, aláìnílàǹkàyè, omi níkù, aláyébàjẹ́, aláyérú, kò ní láìfù kankan. Torútorú báyìí ló máa fi jókòó báyìí, kò ní fíwàsì, kò ní àwọn tó ń wọ̀ wọ́n táyé wọ́n ti rún náà lọ́jọ́ wà bẹ́ẹ̀. Tọ́jọ́ máa máa sọ̀rọ̀, ẹ wá fẹ́ fi ògo Mohbad, ó fẹ́ fi boost, ó wá ń ràrà àbù fún Mohbad, òun parọ́ mọ́ òkú ọ̀run. Gbogbo yín wá fi ẹ wá fi Mohbad ṣẹlẹ́yà lójú ara yín. Gbogbo ọmọ yín tó bá tara yín jáde lẹ fi ṣẹlẹ́yà o. Gbogbo ọmọ tẹ bá bí sáyé báyìí, òun lẹ fi ń ṣẹ̀sìn. Gbogbo ọmọ tẹ bí sáyé òun lẹ ń sọ wípé àkútúkú lẹ lọ́dọ̀ ọ̀run. Torí gbogbo ọmọ tẹ bá bí, gbogbo yín pátápátá tẹ wà lórí ibẹ̀ yẹn, lórí ọkùnrin, lórí obìnrin, lórí ọmọdé, lórí àgbà, bí mo ń sọ yìí, bó ṣe máa jẹ́mọ́ fún yín nìyẹn lágbára Ọlọ́run. Gbogbo ọmọ yín tí gbogbo ọmọ yín, ọmọ tó tara yín jáde tó bá ti ń pé 26 years báyìí, wọ́n máa máa ṣọ́kú mọ́ yín lójú ní lágbára Ọlọ́run. Wọ́n máa gbé wọn sí ní lágbára Ọlọ́run. Wọ́n dẹ̀ máa sọ fún ọ̀pá àtúkútú gbogbo ọmọ tẹ bí lọ́nà ọ̀run ló bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn. Ẹ ní bẹ̀rù Ọlọ́run kọ̀ọ̀kan bó ti kò rí báyìí. Ẹyẹ ẹranko, ẹyẹ olórí burúkú, ẹyẹ ẹni tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ jí rí kọ́sọ̀pọ̀ rẹ̀ yàn. Ọmọ tó tara yín jáde gan, even God kó fẹ́ ṣe mistake lọ gbóyún ní age of 13 years, tó bá mọ̀ pé olórí burúkú ẹ̀yin òbí ilẹ̀ bí, ẹ̀yin lè máa padà bá tóyún náà. Gbogbo ọmọ tó wọn gan bá bí, gbogbo age of 26 years báyìí, ègún yẹn kò ní kúrò lórí yín títí láyé. Gbogbo ọmọ yín máa máa ṣẹ́kù ni. A máa bá yín máa dárò àwọn ọmọ yín ní lágbára Ọlọ́run. Kí ló tẹ yọ olórí burúkú báyìí? Mohbad, Wùnmí pa, ó pa, ó mọ̀ pa ọkọ, ó pa ọkọ ẹ̀ torí ọmọ àlè tó gbé dání. Àṣírí Wùnmí dẹ̀ fẹ́ tú sábà. Ẹ ṣáà mú gbogbo, ẹ ṣáà ń wá gbogbo irú oríṣiríṣi, ẹ wá gbogbo irú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni Mohbad gangan, kí ló rà nù gbà yín yìí? Ìyá Mohbad, ẹ ti rò pé ẹ ti gbé fóònù egbére lé lọ́wọ́, kò lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́la. Ó lè jẹ́ kó máa lọ rà kan láàrin ọjà báyìí, tó máa pè, tó máa play ọ̀rọ̀ burúkú tẹ sọ yìí, tó máa play fún ìyá Mohbad. Mo mọ̀ pé ìyá Mohbad ó máa gbé yín ṣépè láti lórí ọ̀rọ̀ burúkú àràbùtẹ̀ rà fọ́mọ yìí, torí kò sí gbogbo nǹkan tẹ́ lè sọ kẹṣẹ́ fún bàbá lọ́ba tẹ́ máa ròyìn pọ́ máa gba irọ́ tẹ pamọ́ ọmọ yìí tínú ẹ̀ máa dùn. Ẹ̀yin olórí burúkú olófo yìí. Ha! Ẹ̀rù yín bà mí o. Òbí tata rẹ̀ jáde gan, olórí burúkú ni wọ́n. Ẹ̀yin fúnra yín, gbogbo yín náà olórí burúkú. Gbogbo yín ẹ wá jọ jókòó bá tó tọ́nà láàrin èèyàn ní ẹ̀dá bí ẹranko wà, ẹranko ní olórí burúkú táyé ẹ̀ ti ta. Ẹ ní láìfẹ́ lógo, ẹ láyọ̀ látàárọ̀ dalẹ́ báyìí. Gbogbo ayọ̀ yín gan ti di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Èyí olórí burúkú tó ṣe rí, tá bá béèrè pé ilé ibi tẹ̀sí gbé jáde, ilé yín ò ṣe rí, kádàrá yín ò ṣe wò. Ẹ níbẹ̀rù Ọlọ́run o. Ó yẹ tọ́lọ́run kó ti fi kú tó gíá, kó ti fi pa yín dànù, kó ti fi pa yín dànù, kí mọ́tò ti pa yín, bí kọ́kadà kó ti gbó yín dànù, kí tírélà ti gbó yín dànù, àṣìta ìbọn kó ti bá gbogbo yín kẹ́ ti kú dànù. Irú yín náà ló ń sọ. Ẹ̀yin tẹ́ jẹ́ kí Nàìjíríà tó nà lélẹ̀, olórí burúkú yín pọ̀ jọ. Torí owó, owó.
Báwo ni Báwo ni Nàìjíríà ṣe wá fẹ́ work?
Owó náà ṣe gbogbo nǹkan ẹ̀ náà ló máa ṣekú pa gbogbo yín lágbára Ọlọ́run.
Báwo ni Nàìjíríà ṣe fẹ́ work fún mi àti yín báyìí? Kò lè work.
Àwọn tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn yẹn olórí burúkú, irú èèyàn bí wọn náà tún rí ẹ̀yìn náà. Wọ́n á gbé ẹjọ́ burúkú wá fún yín torí owó, ẹ̀rí ẹ̀ máa ṣáìdì ẹjọ́ burúkú. Gbogbo yín sá láti ìjẹta, láti ìjẹta àgàgà àná báyìí, gbogbo yín sá wọlé ni lórí pé Kẹ̀rímọ́ ń tú àṣírí yín síta. Ẹ sá wọlé ni, ẹ ń gbọ̀n, ẹ wá wá ń dájí, ẹ wá sọ̀rọ̀ òṣì kọ́ lè sọ pé ẹ rọ̀rọ̀ sọ. Ẹ máa ṣọ́kù tọmọtọmọ ni, ẹ máa ṣòfò tẹ̀mítẹ̀mí tí kú. Gbogbo nǹkan tẹ́ fowó Mohbad ṣe, èyí olórí burúkú anáwó ẹ̀jẹ̀, lórí burúkú inú ọtí ẹ̀ ní láìfọ̀ tó bá yẹ kó tí ẹ̀ ní tìjú, kó dá kó ṣe rí, kó yàtọ̀ sí àkọ́bí èṣù. Ẹ ló dálẹ̀ èṣù Jùmọ̀kẹ́ tó bí ọmọ ọ̀ranù sí ìgboro kan ni.
Irú bòǹbòrò ni gbogbo yín kankan, gbogbo yín ò jọ yàtọ̀. Èyàn olófo, olórí burúkú, àdánù, ọ̀wọ́n èèyàn ẹranko. Èyí tó yẹ kán ti yẹgi fún kí tírélà ti pa yín dànù, tírélà yẹn máa padà pa yín, ọ̀kadà máa pa yín, àṣetá ìbọn máa bà yín, tó gbogbo yín máa ṣọ́kú dànù. Èyàn olórí burúkú, torí tẹ́ bá sì wà lórí ilẹ̀ ayé, ẹ̀yin lẹ máa ba ayé jẹ́. Tọmọtọmọ yín lẹ́jọ́ máa wọlé lọ.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan sà. Àǹtí Deborah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọ́n ní deserve yẹn o, gbogbo wọ́n deserve ẹ̀ fún 7 days. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Jọ wọn náà ń ṣépè fún ambi kan, ẹ bá wa mute. Deborah, dá padà fún wọn, ẹ dá padà fún wọn. Ara entertainment ṣe ti sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ṣe everybody bá dẹ̀ ti sọ, ẹ jẹ́ ká máa lọ, kí èmi náà lè fèsì. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So tó bá tún dọ̀la, ní agbára Ọlọ́run àti agbára èmi àti yín. Ẹ fún mi gift ni, ẹ follow host. Can you all follow the host, please? Don't forget to follow the host. Kẹ́ lè rí update. Ẹ follow the host. Báwọn kan ṣe lọ la ṣe rá àwọn new person. Can you all follow the host? Follow the host. And Miss, ẹ ṣé gan.
Ọmọ tí.
Bíbí, Mrs. Bíbí.
Ọmọ tí tá a bá sí ń bẹ, jẹ́ ká máa lọ tá a bá sọ̀rọ̀.
Òun náà ni mo sọ fún wọn. So everybody ti sọ̀rọ̀. Ẹ hold on now. Jẹ́ àwọn tó wà nísàlẹ̀ kó má lọ já àwọn tí wà ní. Jẹ́ ń gbá àwọn méjì wọlé ká máa lọ. Òyìnbó leléyìí o, ó fẹ́ wá distract ni o. Ṣóyìnbó ni? Ẹlẹ́dádì. Ẹlẹ́dádì. Ẹ má wulẹ̀ mú tu ẹ sọ̀rọ̀, à ń lọ.
Gbogbo ilé, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ra.
Ẹ Ẹ ò ṣẹ́rí tí ọ̀túnba yẹn lèmi tiẹ̀ fẹ́ sọ ṣe gbogbo dìgbà tẹ́ bá tó ṣépè fún bàbá ẹ má nì náà, èpè tí ń jà rẹ̀ di òun náà mọ̀ fún ẹ pé tí ń jà.
ṣẹwà.
Èmi náà wọ láìfẹ́ ní àná kọ́nà àbíjẹta tí mo fún wọn lépè dáadáa kí tó kú.
Ẹ tiẹ̀ dóná o.
Gbogbo wọn mọ nǹkan tó.
Ẹ dóná, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn. Nígbà téèyàn wà nù ilé ń bẹ̀ yẹn ní Nàìjíríà tó ń ṣépè fàráàlú òyìnbó, ìwọ tó èpè tó ń ṣẹ́ tí ò kúrò nínú ibi tó wà ẹ́, ṣé ó ti ra èpè tó ń ṣẹ́ ẹ̀, ṣọ́ra ticket fún?
Adé aircraft mute now.
Ẹ dáhùn, ṣé èèyàn tí ò kúrò nínú Nàìjíríà ń bẹ̀ yẹn tó ń ṣépè fáwọn aráàlú òyìnbó, ṣépè yẹn kúrò? Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ààrẹ kan ló máa fi rù. Ìwọ tó Ìwọ tó need help.
Bẹ́ẹ̀ni. Òun ọkùnrin kùnrin tó kó àwọn obìnrin jọ tó dẹ̀ mọ́ pé kí ni mo ti sọ, mo ní bó ṣe máa ṣòun náà nìyẹn, bó ṣe máa ṣòkú ẹ̀.
Èmi tó ń ṣépè fún mi lọ́mọ olórí burúkú, èmi tó ń ṣépè fún mi lọ́mọ Nàìjíríà, èmi tó ń ṣépè fún, ibi ni mò ń gbé, ibi ni ilé mi, ó wá ń ṣépè faraàlú òyìnbó. Ṣé mi mo nídìí àbí ìwọ ló nídìí mi? Ayé yín á jọ bàjẹ́ síbẹ̀. Ṣé bá ní kó dáa fún yín ni à ń dun kó lè dáa fún yín pé kọ́ bá má pa yín tán, kọ́ má pa yín pakúpa, kọ́ má lo àwọn ọmọ ọlọ́mọ tán ti lò sáyé. Àwọn obìnrin míì wọ́n ti lò wọ́n, walking dead lẹ́lòmíì ní Nàìjíríà yẹn. Walking dead ló pọ̀, walking dead ló pọ̀ jù ní Nàìjíríà yẹn.
Mo ti sọ, mo ti ní kọ́ máa pè lọ́túnba, ọ̀túnba àwọn wèrè ni.
Àwa máa sọ Ọ̀rúnmìlà lọ sí àṣàlú ayé, ó gba Abẹ́òkúta. Nígbà tó dábẹ́kúta, ó wá gbàjẹ̀bú. Nígbà tó wá gbàjẹ̀bú, ó wá béèrè lọ́wọ́ ìyá mi Òṣòròǹgà, òjò òjò lóró náà múgi, òjò làṣẹ ẹ̀tọ́ múlẹ̀ tọkẹrẹ bàbá sígbó ẹnu ẹ̀ ló fi pọlọ́dẹ panumàbò kì í bábo abàfin ni kì í bábàfin ohun tó kété bábálẹ̀ sọ nílẹ̀ gbà òyì yìí lónìí ọmọ lè yí nànú padà ọ̀pàpà ọ̀pàpà ọ̀pàpà. Ó ń ṣe fíìmù, ó ti wo fíìmù Fèyí Kọ́gbọ́n, orí ẹ̀ ti yí.
Nǹkan tó ṣẹlẹ̀ tí ọba ti wo Yorùbá fi jù bó ṣe.
Ó ti wo fíìmù Fèyí Kọ́gbọ́n, ó ti wo Dágunró, ó ti wo Dágunró, àwọn mẹ́ńtọ̀ Dágunró, ó ti wo Dágunró, ọpọlọ ẹ̀ ti jọba.
Ó wá ń sọ fíìmù, ó ń pe fíìmù bí ẹni tó mọ nǹkan tó ń pè, ó ń pe fíìmù. Ó lọ bò òòṣà kó bọlúwẹrí.
Kò kí ń sùn.
Èpè tó ń jà náà lọ.
Bẹ́ẹ̀ ṣe rí yẹn,
Kò lè tún torí iṣẹ́ owó ẹ̀, nítorí iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe.
Kò lójú oorun bí ṣe wà yẹn.
Kò lè sun. Aago mélòó ló dé? Aago mélòó ló dé?
Wọ́n lọ ń support ìyá Mohbad, wọ́n ń ba ayé ẹ̀jẹ̀ sórí ìjókòó ń bẹ̀. Kàrímọ́ o, Kàrímọ́ àbúrò mi, Kàrímọ́ àbúrò mi, báwa tọ̀ mọ́lẹ̀, báwa tú ìyá Mohbad sílẹ̀ jọ ń tó dọ̀ ibi tó kù tíṣẹ́, àwọn ibi tó máa dé. Kàrímọ́, àwọn ibi tó kù tó máa dé, ìtúsílẹ̀ ìyá Mohbad ni kó bá wa rìn sí, àbí bẹ́ẹ̀ kọ́? Ìtúsílẹ̀ ìyá Mohbad, tó bá ní ká má brush ẹ̀ mọ́, a ní brush ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Báwo ló ṣe fẹ́ tú sílẹ̀ gọ́gọ́ ni kó bá wa ju bọ́ǹbù tó máa tú sílẹ̀. Àwa máa máa béèrè nǹkan tá a bá nídìí lọ́wọ́ ẹ. Mo dẹ̀ jẹ́rìí àbúrò mi àtàtà, ọmọ olóòfíjà, ọmọ akìtúndí olú, ọmọ báàrádìẹ àṣe tọ́kì, ọmọ báàrí tọ́kì àṣe ṣáwá, ọmọ Ìjẹ̀bú mi ìmọ̀lú ẹ, ọmọ kòdú, ọmọ kìíní kan.
Abẹ́òkúta ni, ọmọ Abẹ́òkúta.
Ah! Ah! Ẹ ẹ ẹ Lísàbí, ah, mo dẹ̀ lórí fẹ́ gbà ọmọ. Ah, orin ti pọ̀ jù, mo ti mi ìmọ̀ orin rántí orin tí mo kọ mọ́.
Olórí ẹbí, ṣé mọ̀ pé ọjọ́
Ẹ̀yin tẹ̀gbà ṣẹ́ ẹ wà, kí ló hápù lóru mọ́ ìlú Lísàbí agbòǹgbò àkàlà? Ẹ̀yin tẹ̀gbà ṣẹ́ ẹ wà, kí ló hápù lólúmọ ẹ̀gbá Lísàbí agbòǹgbò àkàlà? Ayọ̀mí, sọ̀rọ̀ jàre, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtàtà Ayọ̀.
Ẹlẹ́ daddy ti sọ̀rọ̀ tán ni.
Ẹlẹ́dàdì wo? Ẹfẹ̀ ẹlẹ́dàdì sílẹ̀ jẹ́, ẹlẹ́dàdì wà òkè jàre, mo ti ẹlẹ́dàdì.
Mi ti mo ti sọ̀rọ̀ tán o.
Ọ ní sọ̀rọ̀ tán jàre, ìyá mi, ẹrú rẹ̀, ó ní sọ̀rọ̀ tán, ó ní sọ̀rọ̀ tán.
Àmì, àmì.
Ó ní sọ̀rọ̀ tán, wàá sọ̀rọ̀ ṣẹ́kù.
Àmì, àmì, àlàjẹ́ ṣe
Olórí ẹbí,
Ẹ.
àbúrò yín ni ọ̀rọ̀ ọ̀rẹ́ yín bá o.
You are my friend, ọ̀rẹ́ ni wá.
Okay, you are my uncle.
Mo lè bọ́mọ mi ṣọ̀rẹ́ náà, ọmọ bíbí inú mi mò ń bá ṣọ̀rẹ́.
Sure. Yeah. Èmi náà, yeah, most of our ọ̀rẹ́ mi, our dad mi ni wọn. All right, quick one. Ẹ mọ̀ pé ọjọ́ tí olùkàwé wa, Sister Debbie, tó ti bẹ̀rẹ̀ sí ní ka Deuteronomy yẹn lé wọn lórí, òun ni àwọn tó ní ìrònúpìwàdà láàrin wọn lọ ti ń bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ jẹ́ kí àṣẹ ọ̀rọ̀ yẹn kó múlẹ̀. I understand, which ó dẹ̀ máa padà múlẹ̀ tí kò ní sí nǹkan tó máa dá dúró. And from day one níbi ìbáyìí sí ní ẹ̀ka ọ̀yọ́ ti wá rí i pé bàbá Mohbad ò ṣarán. The same thing tí bàbá yìí sọ from day one, òun ni Kàrímù bẹ̀rẹ̀ sí ní.
Òun náà ń bá wa validate.
Yes now.
Ṣé English yẹn correct?
Ẹ wá, yeah, I got it, you got it, you got it, you got it. Wípé bàbá yìí sọ pé gbogbo owó ọmọ òun, account owó ọmọ òun, property ọmọ òun, everything, but nítorí pé iṣẹ́ owó tẹ máa gbà tó máa fún yín lówó, tẹ máa fowó yẹn wà ẹ̀sán lórí ọmọ, tẹ máa fi gbọ́mọ sí ẹ ẹ̀rọ ọjọ́ ọ̀la títí yín, ẹ̀rọ àwọn ọmọ yín, èyí lẹ̀ ń rò, ẹ̀rọ ọ̀la.
Wọn kíá.
Yes, wọ́n fẹ́ jẹ ọ̀la ọmọ wọn mọ́ títí wọn lónìí.
Wùnmí ò dẹ̀ fẹ́ fogún ológun lẹ̀, kò kíá nǹkan tó máa ṣẹlẹ̀ sọmọ owó ẹ̀, kò kíá.
Òyìnbó tó sọ ni ó sọ wípé a clear conscience does not fear accusation. Àwọn àlejò wá sí accusation báyìí.
Ṣé òun ló sọ update yẹn?
Àwọn ló sọ English yẹn náà. Àwọn ló sọ.
Tún English yẹn sọ, a clear conscience.
Ẹ wo baby ti ya wèrè sípẹ́sípẹ́, ó kàn kú kí baby kọ̀ wọ ọjà ni.
A clear conscience indeed.
Ó kàn kú kí baby kọ̀ wọ ọjà ni, baby ti ya wèrè.
Oh, ó ga o.
Yeah, bọ́ báyé fẹ́ báyé kọ̀ ni. Ẹ
Òtítọ́ farahàn.
Bẹ́ẹ̀ ni nàbí ọ̀rọ̀ yẹn ni, báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò fara wọn.
Báyé fẹ́ báyé kọ̀, òtítọ́ yóò farahàn. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn, ṣẹ gbọ́.
Báyé fẹ́ báyé kọ̀, òtítọ́ yóò fara hàn.
Ẹ mọ̀ kọ́ ni.
Jẹ́ ká kọ́ bẹ́ẹ̀, jẹ́ ó yá bá mi kọ́ bẹ́ẹ̀. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò fara hàn ó. Báyé fẹ́ báyé kọ̀, òtítọ́ yóò fara hàn.
Ok, nice gan tí wàá fi ọ̀rọ̀ yẹn mú pé ó ní ariwo ló máa pọ̀, ṣùgbọ́n Ó máa dọ́yọ̀, ó máa débẹ̀.
Ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀.
Ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó kàn máa pẹ́ náà ni. Akóbèlò wa pé bàbá á pè jà, ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
Justice, àwa máa rí justice.
No, 100%, 100.
Táàbà rí justice, eku léyìn ò ní ké bí eku mọ́, awo léyìn ò ní ké bí ẹyẹ mọ́, ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́, nǹkan á bàjẹ́.
Ayé àti ọ̀run kọjá lọ, kékeré nínú ọ̀rọ̀ Ọlọ́run kò náà àìṣe ẹ. Ìwọ idiot wẹ́, òun fúnra ẹ ti forí, ó ti ṣépè fúnra ẹ, kò ní ìgbà tí máa ṣépè fún tó lóun ọ̀túnba ọ̀tún. Ìwọ nìkan láàrin obìnrin, a máa rojọ́ bí.
Wọ́n wá ń lò, wọ́n wá ń lò ó.
A máa rojọ́ bí ìbákà. Ó sì máa sọ̀rọ̀ fọ́njọ́ kan, ó ní ẹ̀gbọ́n nǹkan tí òun ń ṣe káwọn ọmọ òun jèrè ẹ̀.
Ah!
Yes now, he said so.
Ọlọ́run.
He said,
Ó sọ bẹ́ẹ̀.
Yes now, he said it. Ẹnìkan wà lọ no kí náà ló tàpẹ́ lọ́jọ́ yẹn àmì ọ̀ bọ̀dá iná Mr. Akin lọ́ní ara ẹni kó gbé ṣépè, kó má gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè, àwọn ọmọ ọmọ ẹ̀ ọbọ̀, kó má gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, ara ẹni kó gbé ṣépè.
Ah! Ṣé kò mọ̀ pé lòun wọ̀ fáwọn ọmọ òun ni?
Yes now, he said that.
Ah! Ṣé irú yẹn lèmi àwa lọ máa dá lóhùn tó ti fira ẹ̀ ṣépè?
Yẹn náà ti gbéra ẹ̀ ṣépè already, èpè tí ń jà.
Tó bá fi
Tí ọmọ wọn tí ọmọ ẹsẹ̀.
Gbogbo nǹkan tèmi náà ń ṣe mí báyìí kí kó yọ lára ayé àwọn ọmọ mi, àfi tó bá yẹ pé mo rí dúdú lẹ̀ mú mo fi ń pe pupa ló yà kù, àfi tó bá yẹ pé mò ń gbowó, hold on, àfi tó bá yẹ pé mo gba ₦1 lọ́wọ́ bàbá Mohbad rí láyé mi wípé kí n bọ́ ta, àdàbí tó bá yẹ pé bàbá Mohbad pè mí rí pé láti nǹkan báyìí ló máa sọ ń ta tó o bá ti dé ta, àdàbí tó bá yẹ pé kì í ṣe nǹkan tó ń lọ, despite pé mo ní contact bàbá Mohbad, mi ò rán wọn, mi ò rán bàbá Mohbad. Tí ó bá ṣẹ̀mọ́ bàbá Mohbad lọ́wọ́ bí báyìí, àlùjọ máa change, bọ́ àlùjọ mi ṣe máa ń change lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni nǹkan tó wà láàrin wa á jáde lẹ́sẹ̀kẹsẹ̀. But tí mi ò tí ì rí traces bàbá Mohbad, àdàbí tó bá pé bàbá Mohbad rán mi síta nìyẹn kan ló yà kù. Bàbá Mohbad ò pè mí rí pé lọ sọ nǹkan báyìí ń ta, lọ sọ nǹkan báyìí ń ta. Mi ò ń ṣe ọmọdé tí wọ́n ránṣẹ́ lọ dé tòrutòru. Mo mọ wọ́n rán mi, wọ́n èmi mo ránra mi.
Tẹ́wọ̀n pé Yorùbá wá sọ̀rọ̀ kan pé ọmọ tó ra mọ́tò fún òbí ẹ̀ àti tó fi mọ́tò kan òbí ẹ̀ lẹ́sẹ̀, ọmọ àṣerú ẹ̀fẹ́ náà ni. Àwọn méjèèjì the same àdúrà ni òun lẹ ṣe ń sìn yìí, òun náà lọ́túnba náà ṣe fúnra rẹ̀ wípé gbogbo tóun ń ṣe káwọn ọmọ òun jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ àdàbí tóun ò bá gba owó lórí nǹkan tó ń ṣe, àdàbí tó bá ń ṣe lọ́fẹ̀ẹ́, àdàbí tóun bá ń ṣe lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe lọ́fẹ̀ẹ́ nìkan ló yà kù.
So orí òtítọ́ ńlẹ̀, ó dẹ̀ sọ pé ó dẹ̀ fẹ́ máa fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù. Mo béèrè béèrè kan lọ́wọ́ lọ́jọ́ yẹn, mo ní pé táyé pé Mohbad ẹ òun ni, mo ní pé táyé pé Mohbad ẹ òun ló wà bí Wùnmí ṣe wà yìí, wípé Wùnmí ló wá jábọ́ bí Mohbad ṣe jábọ́ yẹn, ẹ níbo lẹ fi pé Mohbad máa wà báyìí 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 báyìí? Kò lè sọ̀rọ̀. Dáhùn béèrè yẹn, kò lè sọ̀rọ̀. Mo ní ẹni yóò kì í ṣe ẹni tí wọ́n lè máa bá engage conversation. Mo yẹ bọ́lẹ̀ lórí.
Àdàbí tó bá yẹ pé àwọn kì í ṣe Wùnmí ló ń fún wọn ní information tó wá ń lò ń ta ló yà kù. Bàbá Mohbad ò fún mi ní information kankan rí, yàtọ̀ sí kí n gbọ́ nǹkan ta kí n lọ verify ẹ̀.
Kàrímọ́ ló máa padà jẹ́ kí ní ẹ̀ tè ṣiṣẹ́ rẹ̀. Kàrímọ́ ló máa padà jẹ́ kí ní ẹ̀ tè ṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run ògùn òun ló máa padà.
So Kàrímọ́, Kàrímọ́, jọ bá a ṣe máa tú ìyá Mohbad lẹ̀, tó bá ní ká má brush ìyá Mohbad mọ́, àti gbọ́ ẹ, ó ti gbọ́, àti gbọ́ ẹ. Tó bá ní ká má brush ìyá Mohbad, bet kí ni solution? Kí lọ́nà àbáyọ? Ó ti yé ẹ.
Ọjọ́ tí ojú àwọn bá fi lè là báyìí, ayé òun bàjẹ́ finally.
Àbójú bẹ́ẹ̀ lọ ni Ayọ̀mí, sójú bẹ́ẹ̀ lọ ni àwọn nǹkan tá a máa máa béèrè lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ sister wa nìyẹn. Ó dẹ̀ máa máa dá wa lóhùn.
Ẹ òun ni speaker wa báyìí, òun ni speaker wa báyìí. Òun ló máa ló máa fàájà.
Jù bẹ́ẹ̀ lọ o. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ bá láti. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn nǹkan tí ọmọdé tèmi rò pé anything tó bá fẹ́ máa sọ, ẹ jẹ́ kó lọ máa sọ lórí platform ẹ̀.
Kí ló dé?
Ká máa gbọ́. No, èmi ò kò sí ẹ̀kan o, torí ẹ mọ̀ àwọn èèyàn ẹ máa wá Yorùbá alábòsí.
Tó bá fẹ́ wá síbí báyìí, ó welcome.
Ẹ̀hẹ̀, nǹkan míì náà tún count ẹ̀ sí.
Ọba ọ̀bẹ nìkan.
Ẹ jọ ń torí Ọlọ́run, ẹni bá fẹ́ count ẹ̀ sí nǹkan míì, ẹ jọ ń torí Ọlọ́run, ẹ jọ.
Tún bí àwọn kan.
Ẹ ló Àríkẹ́, ẹni bá fẹ́ count ẹ̀ sí nǹkan míì, tó bá don't, ẹ má sọ̀rọ̀ fẹ́mi mọ́. Ẹ sọ opinion ti tọ̀dọ̀ ti yín, don't talk for me. Ẹ Fèmí lẹ̀ báyìí.
Ọba ní ọba ọ̀bẹ nìkan jà, ọba ń ké gbolé ní.
Mi ò ń ṣe host, I'm a investigative blogger, investigative blogger ni mí. I'm not a host.
Ah, ọba ń ké gbolé ní k'anybody wá síbi kó wá sọ àṣírí tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tó yẹ lọ́dọ̀ tó fi wá rọwọ́.
Nǹkan tó pa Mohbad ni mò ń wá káàkiri.
Yeah. Bójú ọ̀sùn bá gan ló torípìwàdà lọ́la ló fẹ́ wá sọ̀rọ̀, ló fẹ́ wá tó àṣírí.
Gbogbo àlá ní kí Wùnmí wá sọ. Ṣé tí Wùnmí bá bọ́ta, wọ́n máa tún bá àṣẹ ẹ̀ ni?
Tó bá dọ̀la gan tí baby gan máa wá sí ìgbà tó bá sọ òtítọ́ ọ̀rọ̀ ń bẹ̀, she is welcome. Yeah. Kábíyèsí o, olórí ẹbí, gbogbo justice for Mohbad, I greeted you.
Thank you very much, jare brother.
Mo kí tọ̀wọ̀tọ̀wọ̀.
O ṣé gan jàre. Ojú òní game lọ̀rọ̀ tó wà nílẹ̀. Tó bá máa yò yẹn ta ló lè jẹ lọ, tó bá máa yò yẹn ta, ah, Ọlọ́run ní jẹ́ kó forí ẹ fàgbọ́n. O gbọ́dọ̀ mọ intoto ẹ̀.
Ayọ̀mí, Ayọ̀mí, ọkọ baby, alpha baby kọ́.
Baby báwo?
O gbọ́dọ̀ mọ intoto social network. Tó bá mẹ́nu bẹ̀, ẹ jọ, ẹ mute, ẹ jọ. Tó bá mẹ́nu bẹ̀ lórí social network, wọ́n á forí ẹ fàgbọ́n. O gbọ́dọ̀ mọ intoto ẹ̀. Ẹ̀yin ò mọ ẹ mà yí lìdí àyínìkẹ́ àtàyínì padà ẹ̀. Àwa wà ní àwọn game changer lórí Facebook.
A mọ̀ pé ẹ̀yin kò ti pẹ́.
So àwa ní àwọn game changer, a lè change any game láì gba kọ́bọ̀.
Ó ti pẹ́.
A dẹ̀ gbowó, mi gbowó rí wípé ẹ lọ bá mi sọ̀rọ̀ báyìí, ẹ lọ bá mi sọ̀rọ̀ báyìí, ẹ lọ bá mi sọ̀rọ̀ báyìí, yàtọ̀ sí pé lórí blog mi tán fún mi lówó mi.
Ayọ̀mí, ẹ káàsán.
Ó ti will baby fún yín, ẹ máa gbọdọ̀ lọ́fẹ̀ẹ́ lófò.
Kò máa sí ilé tí mo fẹ́ gbé wọ, mi lè gbérù yẹn wọlé, wọn máa sọ mí lóko ni.
Wà, mo ní self contain ti fẹ́ fi rent.
Ẹ̀hẹ́n.
Ìfẹ́ lé, mi ìfẹ́ lé, mi ìfẹ́ lé, ẹ ṣe.
Olórí ẹbí ní kẹgbà lẹ́yìn kẹgbà self contain yẹn fún baby.
Ah, mo ní self contain ti fẹ́ fi rent.
Ẹ kò máa yọ wá, ẹ máa yọ wá, ẹ máa yọ lọ.
Ẹ̀yin gifter mi dà, ẹ bínú tán. Ẹ̀yin gifter mi, ẹ bínú tán. Kẹ fọ́, hold on, hold on. Wọ́n náà ń tọrọ owó, wọn ò mọ̀ pé mí olórin ni mí. Ẹ̀yin gifter mi, ẹ bínú tán. Lion mi dà? Mo ti kéyìí tẹ́ ẹ rà fún mi ti sá lọ.
Ààrẹ kọ́lé fún un.
Mo kọ́lé fún wa láì kíní yẹn, ó já kíní yẹn o. Mo ṣẹ̀ wá lọ ra mí ní Woodies ẹ ní B&Q. Mo ṣẹ̀ lọ ra ilé mi B&Q, òun ló wà ń bí báyìí. Mo ti ṣe ní ẹ̀ mọ́lẹ̀. Ó yá, kí ni máa fàájà ẹ fún mi star lórí Facebook náà? Ṣé ẹ ń bínú sí mi ni? Ẹ má bínú ọ.
Ìyá kiri máa lọ fà.
Ẹ má bínú.
Ìyá Mohbad, ìyá Mohbad, ìfọ́síbi sẹ́ẹ̀tì.
Olórí ẹbí, ẹ̀gbọ́n mi, mo fẹ́ sọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ sọ lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀ tí mo torí ẹ̀ wà tí network jẹ́ àmì jábọ́. Ẹ ṣé ti rí àwa èèyàn à nítẹ̀lọ́rùn lọ́jọ́ kìíní àná. Nígbà tí Kẹ̀rímọ́ tó ń bàṣì bàbá tó ń support Wùnmí nítorí pé kò tí ì mòótọ́, gbogbo alábẹ̀ sí ní gbàdúrà pé kí gbogbo wọn wá sọ nǹkan tó mọ̀ o, kádúrà náà bọ́ta kó wá sọ nǹkan tó mọ̀ o. Kò ṣe ó tún wá bọ́ síta, ó sọ̀rọ̀, ẹ tún bẹ̀rẹ̀ sí ní bàṣẹ, ẹ wá ń bu, ẹ ń sọ̀rọ̀ sí, ẹ ń ṣépè fún àwọn tí Wùnmí jókòó, wọ́n ń gbé ṣépè. Ẹ̀yin náà kan ṣoṣo yìí náà tún wá sọ̀rọ̀. Ta lẹni tó máa sọ fún àfi àfẹni tó bá draft ló máa sọ pé òun ò rí kankan dìmú nínú ọ̀rọ̀ Kẹ̀rímọ́? Gbogbo ọ̀rọ̀ tó sọ ta sọ pé parọ́, gbogbo ẹ̀ ló bọ́ta tó wá ń ṣàlàyé padà. Kí la tún wá fẹ́?
Yorùbá nìyẹn for you.
Kí la fẹ́ gangan gangan?
Yorùbá wa.
Débi wípé ó tún sọ, ó tún wá tún gbàdúrà pé kí spirit Mohbad kó jọ, kó dáríjì òun, kó wá dí òun mú, kóun lè jàjà yìí lájàyè. Kí la tún fẹ́?
Yorùbá wa ni.
Ẹni kò sí nǹkan tó fẹ́ sọ, kò sí nǹkan tó fẹ́ sọ. Àbò lórí burúkú gan lẹ́yìn fúnra yín, dàbí ẹ láṣìírí tẹ̀ ń bẹ̀rù pé bẹ́ẹ̀ kẹ̀rí mọ́ máa tù mí. Ṣé ẹ ń bẹ̀rù ni? Ṣé nìkan kan pamọ́ ni?
Àwọn náà lọ́wọ́ bẹ́ẹ̀. Àwọn náà lọ́wọ́ ń bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ yẹ kó ṣàṣírí àwọn.
Gbogbo yín náà kẹ̀lá àṣírí yín máa tú. Ẹ wá ń bàṣẹ kiri. Ọ̀rọ̀ kọ́kọ́ wọ̀ mí létí òbọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan àti jẹ́ta sí èmi àti jẹ́ta sí àná. Wàláì, mo dẹ̀ rí point gbogbo nǹkan tó sọ tẹ́lẹ̀ tó parọ́, gbogbo ẹ̀ ló padà sí ní ṣàlàyé bóyá jẹ́ nǹkan tó ń mọ̀. Kí lẹ wá fẹ́?
Yes na, yes na.
Lórí burúkú ni gbogbo yín. Ẹ tún wá ń sọ̀rọ̀.
Nǹkan tí bàbá yẹn sọ
Gbogbo nǹkan àṣírí tẹ̀ ṣe tẹnu gbogbo ní tú, gbogbo ẹ̀ ló máa tú síta, gbogbo yín máa ṣẹlẹ̀ yà. Ẹ mọ̀jú kẹ wá tọ kámẹ́rà, kẹ bẹ̀rẹ̀ sí ní jójú òṣì, ijó ẹlẹ́sìn lórí ọmọ 26 years. Ẹ máa máa jó, ẹ máa máa tọ kámẹ́rà, ẹ máa máa jó ijó. Ẹ ní particular nǹkan tẹ jáde tẹ máa sọ báyìí, àti kẹ máa bú èèyàn, kẹ máa rẹ́rìn, kẹ máa jójó ijó ẹ tẹ fi ń jà, kẹ mọ tẹ fi ń jó. Pàtó nǹkan tẹ ń ṣe lórí kíní àmọ́ gan. Ẹ̀yin aláìní ròrì, ẹ máa tó ṣẹ̀sìn, ó kù díẹ̀ fún yín, ó kù díẹ̀, èébú yín wà lẹ́ rẹpẹtẹ. Ẹ̀yin aláyérún gbogbo yìí.
Yorùbá nìyẹn for you, Yorùbá. Ah, Yorùbá.
Abániwí.
Yorùbá ronú o.
Káyọ̀ máa jẹ odidi obìnrin náà, ìyẹn náà tún jọkọ̀ ẹ ₦200,000 ní olórí ẹbí fẹ́ ná. Mo ń comment, mo sọ pé kó gbé mi sókè, kó jọ, kò dáhùn. Mo tún comment nísàlẹ̀, mo ṣá mi blocking. Aláyé rún obìnrin, odidi obìnrin bìnrin, torí ẹ̀ ló ṣe láyọ̀ látàárọ̀ dalẹ̀.
Ṣé àwọn ọmọ yìí tí mò ń give away
Wọ́n gbowó, wọ́n gbowó, wọ́n gbọ́, wọ́n gbowó, owó tó fi ṣe Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ fi ṣe give away.
Yẹ́mi store. Ṣé ẹ mọ kẹ́
Account number bọ̀dá láti lọ́wọ́ náà.
Àtijọ́ mo ti ń ṣe give away lórí platform yìí. Àtijọ́ mo ti ń ṣe give away.
Ṣe ti gbà ẹ fún mi ìmí nǹkan tẹ ní tẹ ṣe sí mi pé ẹ tẹ sáìdì sí mi, ẹ kàn sọ fún mi pé join ti ṣòwò sí mi ni. Kí ni problem yín?
Ẹni bá ń ra àánú, ẹni bá ń ṣàánú.
Bàbàrà.
Ṣé ẹ rí tí káàdì wọn bá fún mi lówó, oògùn mi náà ló ṣiṣẹ́ débẹ̀. Oògùn tí mo lò fáwọn fans mi tí mo fi. Hold on, hold on, má sọ̀rọ̀ mi. Hold on, hold on, hold on. Tí Kárìmọ́ bá fún mi lówó, oògùn tí mo ṣe fáwọn fans mi tán ní mò ń fóògùn gbowó lọ́wọ́ wọn, oògùn yẹn náà ló mú Kàrímọ́. The same oògùn yẹn ló mú Kàrímọ́. Oògùn tí mo fi ń gbowó lọ́wọ́ àwọn fans mi, oògùn yẹn ló mú Kàrímọ́. Ó dẹ̀ pè mí bó ṣe mú yẹn. Ṣé ìmọ̀ pọ̀ mo Mọdákẹ́kẹ́ ni mí ni mo lóògùn.
Gbogbo nǹkan tó yẹ kẹ́ jà lé lórí, ẹ gbé sílẹ̀. Ibi tẹ máa gbé mú èèyàn kan sọ́wọ́ lẹ máa máa wá, tẹ máa mú èèyàn kan, ẹ kẹ́ ní point lórí ọ̀rọ̀ náà. Ìyẹn aláyé run.
Àwọn torí wọn ò ná gbòòrò, ọ̀nà ju géètì ló ná. Orí wọn ò ná gbòòrò, ọ̀nà ju géètì ló ń ná. Orí yín ò ná gbòòrò, ìjú géètì ló ń ná. Orí yín ò mà ná gbòòrò, ìjú géètì ló ń ná. Orí wọn ò ná gbòòrò, ìjú géètì ló ń ná. Orí wọn ò ná gbòòrò, ìjú géètì ló ń ná. Àwọn tán lè generate 1,000.
Ẹ jọ̀ọ́ má bínú, sweet life, Yemsco, ẹ jọ̀ọ́ má bínú.
Kí ló tún ṣẹlẹ̀?
Ẹni sùúrù, bọ̀dà láti everybody, Balance, I'm going to say this now and mo fẹ́ kẹ́ rí ọ̀rọ̀ mi as other way round.
Pé bóyá o ti mutí yó.
Èmi ò mọ tí mo dé.
No, pé tó o fẹ́ kí n rọ̀rọ̀ ẹbí ọ̀rọ̀ mutí.
Exactly, bí ọ̀rọ̀ mi tì. Tí Sister Debbie bá wà níbí báyìí, ní ọ̀rọ̀ tèmi àti ọjọ́ máa ń sọ pé there are some people in our mix here, àgbàlagbà ni wọ́n, but àwọn àgbà kan wọn ò tó lé. If we are here, opinion wa, I've said it this morning,